Kábíyèsí Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ Sporty Bet, ibo ni mbà wà lónìí? Ó ní ọpẹ́lọpẹ́ Sporty, ayé ibà bàràwọ̀ mi jẹ́. Ṣe bọ́ lọ́pẹ́lọpẹ́ lápò, ọ̀tá ibà ti rẹ́yìn wọn. Orin tí Pablo mú bẹnu lánàá náà nìyẹn. Wàdẹ́ mọ̀ pé lóde àná ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Kákú máa dúpẹ́ tiwa. Ṣé bí wọ́n níbi orí dání sí là á gbé. Káníbàkà tètè mọ̀ ni wọn ò bá ti dúró sí Europa kọ́ máa wulẹ̀ gbìyànjú Champions League. Pẹ̀lú gbogbo Rafinha Kàfílà. Pẹ̀lú gbogbo Pedri gbẹ̀gìrì pátápátá. Wọ́n ti fàmìlà kó àbúlà wọn lọ sí Europa. Ẹ kú ìrọ̀jú for the loser, òyìnbó ń sanwó try. Tó bá tún dọdún tó ń bọ̀ kẹ́ ẹ gbìyànjú sí i. Slim Cash gbogbo Indiana máa gbọ́ mi bí mo ṣe ń pèdè. Mi ì tí dè mò ń bọ̀ ná. Ẹ káàárọ̀ ológì yín ni. Ẹ káàsán onípitó yín náà ni. Ẹ dẹ̀ ká alẹ́ ń bẹ̀ yẹn ológògòrò yín náà ni. Ẹ sẹ́tà àwọn wòlíì alára tó ń tẹ́tì mi. Tọ́ ní mò ń kiri ògògóró tó tún tẹ́tì mi pé mo tún jẹ́ pé Ọlọ́run. Ó kù yìí ó kọ́ Ọlọ́run afa ilé kóòtù Ọlọ́run lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò gangan ló tún wá ń jẹ́ bẹ́ẹ̀ ní Fortress Radio ń bí tó ń fúnni lókun ní gbogbo ọjọ́. Giving you strength all day, there's only one fortress, any other fortress is a counterfeit. Mọ̀lété ní Johan mímọ́ la kalẹ̀ sí nílùú Ìbàdàn. Ibẹ̀ lẹ ti ń gbọ́ arekete tẹ́ bá fẹ́ máa wọ̀ láti inú Kulumbi. Ẹ lọ sórí òpó abánidọ́rẹ̀ẹ́ wa ní Fortress Radio 1 ní Facebook náà, rekete lẹ́ẹ̀ máa wò wá ń bẹ̀. Ẹ lè bá a lọ sórí YouTube wa náà, Fortress Media, kẹ́ ẹ rí àwọn content tó jẹjú ní gbèsè níbẹ̀. Orúkọ tèmi ò yí padà, Abraham Ògúnlẹ̀yìn lórúkọ tèmi. Àyìndé yín ìbàdí làwọn girls máa ń pè mí. Àgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yìí lọ́run lógo. Wọ́n á kì mí títí títí, wọ́n á ní òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá, ẹ̀ṣẹ̀ Olódùmarè ni. Tó bá jẹ́ mọ̀yàn á ti dasán, tó bá jẹ́ mọ̀yàn á ti ṣèké. Àánú ló gbé mi débi, àánú ló ń gbé mi trabayé. Kò ń ṣe mímọ̀ ṣe, kò ń ṣe mímọ̀ sọ ọ̀rọ̀, Ọlọ́run ló láàánú tó gbé mi débí. Ó yẹ kó o tún máa mọ̀ pé Victor náà lọ́lọ́lọ́ bọ́tìnì mi tòní. Tó bá ti dàsìkò iṣẹ́ báyìí, ìpín pẹ́ mọ́fẹ́ nìkan ṣe kí ni, ẹ jẹ́ ká gbéra ńlẹ̀ ká máa ṣiṣẹ́ wa ná lọ́ọ̀ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri Etí Ọba Fans Club, Etí Ọba FC, akínyìn pé ẹ kú ìfẹ́ wa. Ṣé lórí TikTok ni àbò lórí IG àbí lórí Twitter ni àbí lórí Green App yẹn náà ni, mo kì í pẹ́ ṣe gan ni. Ẹ gbogbo ẹ̀yin fans àwọn Pablo tó ń threaten mi kiri, dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́ o, make you no go collect, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìfẹ́ la jọ ní síra wa. A ní ṣíwàwù, a dẹ̀ níjọra lójú, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ò ní bàjẹ́. Láì dé ìnàpẹ́nu, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bí ètò yẹn ṣe máa ń lọ náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tó ń lọ káàkiri gbogbo íńtánẹ́ẹ̀tì màmá gbé sí létí, ẹ̀rọ ayélujára káàkiri láti Facebook wọ Instagram. Ẹ kú mọ̀ pé mi kì í fẹsẹ̀ rìn dé Twitter bóòtì ní lọ́jọ́kọ́jọ́. Kò ń ṣe fake life, mú pákéjì ara mi torí sí finish náà ni. Set àwọn TikTok, mo kì í pẹ́ ṣe gan ni. TikTok tí ẹ ti fàdí ẹ ó ti rù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ gbogbo wọn ti lọ kojú exam ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà látìmọ́lé báyìí, ọlọ́pàá ti kó everybody. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, alihamdulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí wọ́n ní WhatsApp tó crash yẹn, wọ́n ní bílì ló crash yẹn. Ẹ ti lè tọrọ owó jù lórí Green App yẹn, kí ló dé? Wà wá tọrọ owó ní DM, wàá tún máa upload Davido as man crush ẹ lọ́jọ́ Monday. O ò rí pàtí rólóore máa jìnnà gan. Kó o tètè tẹpá mọ́ṣẹ́, kó o fáìn wí ara ẹni. Àwọn òròyìn tó ń ṣẹlẹ̀ lọ́kùtò báyìí fọ́nì sí mi gidi gan. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà màmá gbé sí létí kétí yín má bàa di. Wọ́n ní EFCC lọ raid lóru, orò wá gbé EFCC. Well done, sacrificial kids. More wins, irúnmọlẹ̀, more wins, more wins. Ọmọ òmọ̀wé ẹni kan change school uniform ẹ̀.
Ṣé yẹn máa ní kó lọ́gbọ́n lórí sí i ni? Òun lọ̀rọ̀ rebranding tó fẹ́ ṣe fún náírà o. Ẹ pẹ̀lú polymer dilemma náà kí la wà náà ó padà lulẹ̀ náà ni. Ẹ wọ́n tún ti fẹ́ rebrand ẹ nísìnyí, kí ló tún fẹ́ dà? A ní kí ni ìyá ẹ fi dà? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ owó ò ní wọ́n wà lágbára Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sí lọ́kọ́ warehouse tẹ́ ẹ ti store owó síbẹ̀, àbẹ́yìn tẹ́ ẹ ti ní freezer tẹ́ ẹ kówó síbẹ̀, ẹ jẹ́ tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lápò àbí kẹ́ ẹ bẹ̀rẹ̀ charity organization, torí by the time tó bá change currency yẹn lásán, EFCC máa kó everybody ni. Tó bá ń gbé EFCC jápa o, ṣé o fẹ́ jápa pẹ̀lú cash yẹn ni? Kó o tètè bẹ̀rẹ̀ charity organization, kó o help ayé Pablo. Tó o bá tẹ̀ ṣe lápò tó bá jẹ gan, á fi ta tẹ́tẹ́ náà ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ojú ló rojú ṣàánú. Victor àti ìdébẹ̀ yẹn máa fẹ̀mí darí, máa tẹ̀lé mi lọ. Ìṣẹ̀lẹ̀ omíyalé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó jẹ́ ohun tó kọmi lóminú tí inú òun ni ò dùn sí. Ìjọba àpapọ̀ sẹ́ẹ̀tì àwọn Buhari, bàbá àgbàlagbà GCFR aláṣẹ káàfàtà gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà, olóhùn ti fún mínísítà tó rí sí ọ̀rọ̀ omi yìí ní 90 days láti wá solution sí. Ẹ kí ni mínísítà sọ? Ó ló máa take wa ní how many years? 30 years láti kábíyèsí ọ̀nà. Ó ní bó ti rí nígbà yẹnu wa ó ń bẹ nísìnyìí o, ọ̀pọ̀ ló ti mí sọ pé Jésù ò ní dé mọ́ o. Ṣé inú àkànwà tó ti ń kọ́lé ní tá a mọ̀? Ìgbà tí mínísítà bá sọ pé 30 years ló máa take òun kan tí president fún ní 90 days láti wádìí fún, 90 days yẹn ká ti máa wà 2023. In fact, wọ́n wáyìn wa ni. Ṣùgbọ́n sí gbogbo àwọn tí ẹ̀kún omíyalé ń ṣẹlẹ̀ sí, tí wọ́n nílé tí wọ́n lòdò mọ́, àgbà aládùúrà pé kọ́lọ́run kó wà pẹ̀lú yín. It's a very sad thing and appalling that this 2022 we are still praying for certain things, certain infrastructure that the government is supposed to put in place, but still on still we wish you well. We hope everything gets better. Ẹ̀yin ará ìlú Èkó, wọ́n ní kẹ́ ẹ gbáradì. Arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ kò ń ṣe bíi ti flood o. Eléyìí ẹ̀yin lẹ́ máa sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run á kó gbogbo wa yọ o. Wọ́n ní kẹ́ ẹ gbáradì, kẹ́ ẹ ti ní lunch pack sílé, kẹ́ ẹ ti kó àwọn credentials yín síbì kan. Tọjọ́ tó bá máa di Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, flood ń sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ o, èèyàn ló máa ń sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Kẹ́ ẹ lè bá gbé body yín, kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ trabayé wọ state míì. Ọlọ́run á kó bá wa yanjú ẹ̀, Ọlọ́run á dẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run á bá wa darí ẹ̀ sí ọkọ̀ tó dáa. Àdúrà táwọn boys ń gbà nígboro nìyí. Set àwọn tó ti rí ìgbà kan. Wọ́n ní God, I don use you brag, make dem no spoil my face. Ọlọ́run jọ̀ọ́ má bójú tèmi náà jẹ́. Má jẹ́ kẹ́mi pin kírànlọ́wọ́ tó dé fún mi, ṣàánú mi Elédùmarè. Láì dé ìnàpẹ́nu, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti Facebook. Màá ti bẹ̀ lọ sórí IG. Victor àti bá mi order Uber sílẹ̀ kí n tó wọ Twitter yẹn. The Duke and Duchess, ẹ àwọn tèèyàn queen náà nìyẹn. Wọ́n fi ń tó wa létí wípé the prince himself has donated money to help flood victims in Nigeria. The Duke has donated money to help flood victims in Nigeria. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo gbé àwọn ò gbọ́ nǹkan kan o, àwọn ò rí nǹkan kan o, ẹ má lọ máa wá in federal o. Mo dẹ̀ kà náà pé UN náà ti donate owó. Why tí UN ṣe kúkú gbà ká nọmba everybody kan pín síbẹ̀? True fighting case lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Flood ò affect àwọn tó wà níjọba, àwọn mẹ̀kúnnù kankan ló ń affect. Ẹ tún wá ń reimburse wọn pé ó máa dọ́dọ̀ wa. Ẹ má máa ṣoore tí ò ní receipt now. Let's do better, please. Lórí ọ̀rọ̀ rebranding náà ni. Wọ́n lọ́mọ handwriting, wọ́n ní kó change big note ẹ̀. Ṣé ẹ ló fẹ́ ní kó mọ̀ ọ́ kọ́ ni? Mo ti sọ tẹ́lẹ̀ náà pé látòrí polymer, dilemma, kílẹ́mà, nílẹ́mà, gbogbo ẹ̀ náà àṣẹ ni ó lulẹ̀ náà ni. Náírà kan ní ìsìn bíi 1,000 lọ́rọ̀ dọ́là. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ rebranding ló tún kàn wá kàn.
Branding yẹn, mi believe pé ó ní nǹkan tó fi ṣe strategy náà ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ everybody máa wà okay. Ẹ̀gbọ́n dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, mo dẹ̀ ń tún sọ lónìí, tó o bá ti lówó ń pamọ́, tètè náà síta. Ìwọ́n tó ti embezzle, tètè ṣe charity, kó tètè fẹ́ràn àwọn aláìní lọ́dọ̀. EFCC bá gbá ẹ mú, your blood is gonna dry. US ló ti issue a terror attack. The US has issued a terror attack on Nigeria. Most of their people representative have been asked to vacate the country. And the minister for misinformation, sorry, the minister for information, he has said that there's no cause for alarm. Yeah, I said there is no cause for alarm, that everything is okay, everything is all right. So wọ́n ní kẹ́ ẹ má máa bínú lọ, kẹ́ ẹ má sá lọ. Wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ sẹ́ẹ̀tì àwọn Lai Mohammed, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní má fọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, GCFR ṣe kí ni, get you covered. Mi ì tí dè, mò ń bọ̀ ná. Victor ṣó máa sáré gbé mi débẹ̀ kó gbé mi tàbáyé. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yé mi ni, kò yé mi tẹ́lẹ̀, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Wọ́n ní kí ojú má bàa rí bí gbogbo ara ní medicine ló dífá fún Don Richie àti Font Muller tí wọ́n rí ní klọ́ọ̀bù mọ́. Wọ́n béèrè, wọ́n ní pé kí ló tà ṣe rí ní klọ́ọ̀bù mọ́, Don Richie àti Font Muller? Wọ́n láwọn nígbélé níṣẹ́ gbélé oṣù 3 lẹ́wà níní. Ọgbọ́n òkòkò Michael, wọ́n lọ́gbọ́lẹ̀ ń dákẹ́ má bàa padà gbé ọ̀kadà níbi tẹ́ ti gbé G class rìn ni. Ẹ má fọ́ nígboro ayé, ó ti dé báyìí náà nìyẹn, kó gbé bọ́dì ẹ. Wọ́n ní kó fowó dè nǹkan mọ́lẹ̀, dè nǹkan mọ́lẹ̀, ló ti dè nǹkan mọ́lẹ̀, ó ra G class, ó ra C class, ló ti di bùkátà lẹ́mí ò gbé mọ́ nísìnyí. Ó bá ń fagbádá gbọ́kadà, ṣó o rí pé ọ̀nà àti lọ sọ́run nìyẹn? Ṣùgbọ́n má worry, mo ti find solution sọ́rọ̀ ẹ. Made Men Autos náà ni, Made Men Autos. Máyégún gbogbo automobiles gbogbo Ìbàdàn káàfàtà náà ni. Wọ́n ń ra mọ́tò, wọ́n ń ta mọ́tò, in fact wọ́n máa bá ẹ swipe ẹ̀. Ẹ tó bá ní G class tó fẹ́ máa fi gba Lexus, àbó ní Lexus tó fẹ́ fi gba Corolla, àbí in fact tó tiẹ̀ fẹ́ ra mọ́tò investment ni, o fẹ́ máa san installment ní díẹ̀ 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 ni wọ́n á gbà á fún ẹ. Máyégún ni ó cover everybody, má fọ́. Tested and trusted ní tá a bá mọ̀ à ní sọ. Jẹ́ ń sáré pé phone number wọn fún ẹ tó bá fẹ́ swap mọ́tò ẹ, àbó o fẹ́ ra mọ́tò tuntun ọ̀chàrà tí a rọ́bà ní tí wọ́n ti gùn rí, àbí tó kúnbọ̀ ló fẹ́ rà ní, àbó o fẹ́ tà gan ni, kó o message wọn. Hotline wọn ní 0708156 059. Jẹ́ kí n tún pè fẹ́ kó o lè bá gbọ́, 07081560759 òun ni hotline wọn. WhatsApp number wọn náà ní 08055475533. Jẹ́ kí n tún pè kó o gbọ́ fún ẹ, 08055475533. Kábàǹbárì ẹ̀ tó bá fẹ́ rí gbogbo àwọn mọ́tò tó ń display, kó o lọ sórí IG page wọn at official_mademenautos, official_mademenautos. Máyégún gbogbo automobiles ní gbogbo Ìbàdàn náà ni. Tó bá ti tẹ̀ sójú ẹ̀, wọ́n á ṣe kí ni, á bò ẹ̀ láṣìírí. Ìwọ tó ti faṣọ bo sí class ẹ mọ́lẹ̀, ó lè padà di Corolla lọ́la. Wọ́n ní káró di mọ́ṣì, káró sọmọ́dì, káró dì mọ́ṣọ, kí ni kí ìdí máṣà àti gbófo náà ni. Ìwọ tó ń lo G class tó bá lo Corolla lọ́la, ó ṣàṣìwànú mọ́tò náà ni. Ó sì bẹ́tà set àwọn Àlì àti Abraham tó sì ń fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì. Ọlọ́run tó kú ṣe tiwọn náà kú ṣe kí ni, a kú ṣe tiwa náà ni. On to the next thing. Mò ń bọ̀ nà mí tí dé Victor gbé mi débẹ̀.
Yeah.
Ìròyìn tó tún fẹjú kankan lélẹ́yìí. UA impose visa ban on Nigerians. Wọ́n ní díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Gbogbo yín ti sá lọ Dubai tán, kò wá séèyàn Nàìjíríà. Dubai gangan ló ti fẹ̀sùn kàn Nàìjíríà pé crime rate Nigeria is one of the highest in their country. So they've decided that they've put a ban on Nigerian visa. So gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ fẹ́ lọ sí Dubai, ní ìmọ̀ bóyá ó affect àwọn tó fẹ́ lọ gbé yín Mecca.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní ká sì máa mú mi ńlé ná. Tó bá ń gbọ́ Honey of Life. Kábíyèsí tá a lè bi lẹ́jọ́. Ọọ̀ni of Ifẹ̀ náà là ń perí. Ọọ̀ni of Ife set to marry the seventh wife. Just within how many months? Within weeks or 2 months rather. Ọba tó bá lórí ohun gbogbo náà ni. I can't do polygamy, I can't do polygamy. It's me and my husband, me and my husband. OND go ṣe ń bá a fà á. Àpòlì tẹ́ kó ti graduate, wọ́n tún ti lọ strike. Ṣùgbọ́n ṣé orí gbogbo àwọn tó bá ń fẹ́ ìyá, àwọn tó kàwé tó nímọ̀ ni. Wọ́n ń ṣe just anyhow woman. Wọ́n tó lé chẹ́ndì tó wá ń pariwo pé me and my husband, me and ó jẹ́ wákàṣe kan. Ọba tó ba lórí ohun gbogbo ni Ọba Adéwùsì. Ọ̀jájá the second, bàbá ń já sí gbòòrò ayé ni. Kábíyèsí mi, ẹ máa lọ, ẹ máa lọ, mò ń wẹ̀ yín yín. In fact, èmi wà lẹ́yìn yín digbidigbi gan ni. Nigeria ranks one third among 121 countries facing hunger crisis. Wọ́n ní Nàìjíríà wà lára àwọn tó ṣe kíni tó ń kọjú sí ebi. Ṣé bórí Yorùbá bọ̀, wọ́n ní pé tí ebi bá kúrò ní ṣẹ̀ṣẹ̀ bùṣe, ebi wà lórílẹ̀‐èdè sáà, ebi ò ní pa wá. Ẹ jẹ́ pé á gbìyànjú ká ṣe kíni, ká béèrè fún ìjọba tó tọ̀nà. PVC wa yẹn, agbára wa ni, ẹ má já sọ́nù. 2023 ó fẹ́ẹ̀ dé, ó ń dé, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọ̀lá dẹ́ẹ̀dẹ́. Ṣé báyìí láṣẹ máa bá a lọ ni? Àwọn ẹlòmíì ò nílé mọ́, wọn lóko náà, wọn lódò mọ́ lórí flood yìí ni. Flood ń gbà yín lọ, ẹni kó máa fún wọn lóúnjẹ àti Indomie. Ṣé inú flood yẹn náà wọ́n ti fẹ́ máa ṣe Indomie? Ṣé inú flood náà wọ́n ti fẹ́ máa jẹun? Let us do better, our government, please let us do better. Victor, ṣó wà mẹ́yẹn? Ṣó máa tún gbé mi débẹ̀? Wọ́n lójú ló lójú ṣàánú. Wọ́n lára náà mọbi tọmọ tiwa náà léde kò ń ṣòwe tí alágbo tó ń ta ilé àti àfọ̀ tó lè pa tó lọ́mọ obìnrin tó tún ṣe olóṣó tó ń ṣe húkọ̀ọ̀bù. Lódìfá fún Ayọ̀ ni mo fẹ́ herbs. Ọmọlúàbí tó ń ṣe tewé àtegbò tó ga yàtà káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tó bá jẹ́ pé manpower herbs náà ni wọ́n ní, tó bá jẹ́ pé jẹ̀dí ni náà ni wọ́n ní. Ìtàwọn olóyìnbó ń pè ní piles, jẹ̀díjẹ̀dí, wọ́n ní oògùn tó ń ṣiṣẹ́ fún. Tó bá jẹ́ pé ti sperm booster náà ni wọ́n ní, infection flusher wọ́n ní, high blood pressure, the pressure is getting worse. Wọ́n ní tó bá fẹ́ jẹ́ kí pressure yẹn get worse mọ́, wọ́n ní kó kàn sí Ayọ̀ ni mo fẹ́ herbs. Ulcer herbs ní, diabetes ní àti fibroid, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń rí sí i. Wọ́n ṣáà kàn sí wọn, wá fún ẹ ní usage bó ṣe máa lò lówó tí ò ga jara lọ. Ìlera lọ́rọ̀, pàdí mi, má gọṣẹ́ yẹn, jẹ́ n sáré pé ní n parí pé fóònù nọ́mbà wọn fún ẹ kó o pè wọ́n sórí aago. Hotline wọn gangan ní 0811561662, 0811561662. WhatsApp line wọn náà tó o lè text wọn láti message. Wọ́n ṣe delivery káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà náà ní 08122022841, 08122022841. IG and wọn náà ní ayọ̀ ni mo fẹ́_herbs, ayọ̀ ni mo fẹ́_herbs. Kó o follow wọn, kó o ṣe kí ni, kó o béèrè lọ́wọ́ wọn, àwọn kan fọ̀nà ẹ́. Àwọn agọ́ṣẹ́ èmi kan ti ṣèwádìí kí n tó polówó fún wọn. Wọ́n ní NAFDAC number, wọ́n fò tẹ̀lú ẹ, wọ́n certify wọn, wọ́n ṣe kí ni, wọ́n ṣe gbàrọ̀ gidi. Victor, ṣó máa gbé mi débẹ̀? Ìròyìn pọ̀ tí màá kà níwájú mi. Uber sáré gbé mi dé Twitter, jẹ́ n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lagos puts Ikoyi, Lekki and Victoria Island residents on red alert over flood. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Flood aléyànsá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìkòyí, Lekki àti Victoria Island, wọ́n ní kẹ́ ẹ gbáradì.
Ní ìṣẹ̀lẹ̀ omíyalé tó ń ṣẹlẹ̀ yìí, ó possible kó dọ́dọ̀ yín. Tó bá sọ̀rọ̀ flood, kò ń ṣe bí Weather for Two, kò ń ṣe Titanic. Wọ́n ní kẹ́ ẹ gbáradì, kẹ́ ẹ kún fún àdúrà, kẹ́ ẹ dẹ̀ take precaution. What is necessary, you should put it in place. Ìjọba Èkó, ẹ bá wa rí sí, kẹ́ ẹ bá wa dá sí náà ni. Àgbà aládùúrà, ilé òní kó ọ̀nà wa lọ àtìlé wa. Gbogbo àwọn tí irú eléyìí ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tù wọ́n nínú, á dá ìgbà rere padà. Ìjọba, nǹkan tí Ọlọ́run ti fún wa lágbára láti ṣe, ẹ má jẹ́ ká máa bẹ Ọlọ́run mọ́, ẹ̀yin náà ẹ bá wa ṣe é sí i. Woman dumps husband of 14 years, is ghosted by a new man she left him for. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ mú ni. Ọlọ́run sì yí Ọlọ́run, oh my God, ó fast gan. Woman who dumped husband of 14 years is ghosted by the new man she left for him. Ó fọ́kọ ẹ 14 years lẹ̀. Ṣùgbọ́n ní pé èṣù tá a mọ̀ ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ mọ̀ lọ. Wọ́n ti gbé òun Traboski nìyẹn. Ó yá, sọ pé ó ti ṣe kí ni, sọ pé ó ti lọ. It's gone, it's gone, it's gone. Ó yá, sọ pé ó ti lọ. Fuel scarcity, Petrol X depot, oh. Petrol X depot price raises to 178 per litre. 178 per litre. Mo máa ṣèrántí ìgbà kan tá à ń tà ní, tá à ń rà ní ₦65. Kábíyèsí Ọlọ́run. Ẹ good luck, good luck, good luck, good luck. Ó ti lọ ní ìsọjú wa ti dá wáyé.
Yeah.
Wọ́n ní ká gbáradì pé kí ni ọ̀wọ́n gógó epo tún máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi, ṣáwa nìkan náà ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, inú ọlọ́pẹ́ la wà. Òṣèré kan ló ti ké gbàjarè ní Starblog lówùúrọ̀ yìí. Ọlọ́run lálàá kan náà ni. Ó ní pé ogun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹja kún fàdúrà. Mùsùlùmí, ẹ kún fàdúrà. Kìrìsìtẹ́nì, ẹ kún fàdúrà. Ẹlẹ́sìn àbáláyé, wọn ní kẹ́ ẹ kún fàdúrà. Kógun má jà lórílẹ̀‐èdè Nàìjíríà, ká má kógun lọ. Ogun òkú ní jà wá, ẹja gbàdúrà. Ẹ jẹ́ ká wá tẹ́tí lẹ́kọ̀ọ́ ká mọ bí ọ̀nà wa ṣe ń lọ. Tẹ́ bá rohun tó strange tẹ́ ẹ̀ rírí, ẹ tètè pé gàjarì. Ìròyìn eléyìí náà mà tún kà sí lérí látòrí Twitter náà ni. Bandit block ṣé Safara náà pè ní àbí Safiri? Safara, Safari. Bandit block Safari Highway after attacking police station and stealing phones of police officers. Kí ló ti Victor mi rí? Police is your friend now. Bandits block Safari Highway after attacking police station and stealing phones of police officers. Ní báyìí tí ó yẹ ti ṣẹlẹ̀, ọlọ́pàá máa kó everybody níṣẹ́. I want to know your boss. Bandits, ọlọ́pàá, I want to know your boss gangan. Torí bandits ṣe kí ni, wọ́n ti kó àwọn ọlọ́pàá. Ọlọ́run kó yọ wọn nínú ewu, kó yọ Nàìjíríà náà nínú ewu. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ kò ní nìkan dáṣà ayé, ẹ ní dá nìkan gbélé ayé. Ọlọ́bẹ̀ ṣe, oníyan ṣe, in fact ẹlẹ́mu gan ṣe gangan ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní gbogbo ọ̀sẹ̀ máa gbà yín nímọ̀ràn ká tó máa lọ. Kó o tó lè béèrè ìrànlọ́wọ́ lọ́dún ènìyàn, kó o mọ̀ pé o jẹ́ àǹfààní kan fún orí àbí o ti máa ṣe àǹfààní kan tó gá yàtà fún. Ó kàn lè ṣàdédé wòyàn sùsù kó o lọ béèrè ìrànlọ́wọ́, kó o wá rò pé ẹ dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe é fún ẹni. Olóyìnbó pè ní sense of entitlement. You can always do better. Be of help. Build relationship, build friendship, build family. Àwọn kan wà tó ń bá ti béèrè nípa "I'm checking up on you." Ó mọ̀ pé in the next 2 days wọ́n máa gba ń billing. Má check up on me tó bá mọ̀ kó fẹ́ bill mi. In fact, go and do your check up yourself. I'm okay myself. Ohun tí mò ń sọ ni wípé don't just run into people and seek for favour. Network, build good relationship, build good rapport before you seek for favour from people. It makes it easier for them to help you. So you won't feel bad for them turning you down after a few months or after several years. You just walk up to them, "Hey, I need your help." That's not well. That is not done. Let's do better. Òyìnbó yìí pọ̀. Victor òun gangan lọ́lọ́ bọ́tìnì mi.
Tí ọba nílé, tí ọba lètò, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ̀ ní tẹ́. Ìròyìn ti kàn sí mi wípé àwọn kan ló ń lo àwòrán mi láti fi ṣe àkáǹtì lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yìn lórí TikTok, wọ́n pè ní Etí Ọba One. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, the pressure is getting worse. I'm not the one. Putting a disclaimer outside there that Etí Ọba One on TikTok, that is not my account. Account tèmi ní @EtíỌba ní orí TikTok. Lórí IG, @ab_white, WYTE ní account mi. Ẹ lórí Facebook, Etí Ọba, Etí Ọba òun ni page mi. Account mi gangan, Abraham Ogunlẹ́yẹ ni. Kí nìdí tí mo ṣe ń sọ ilé fún yín? Ká má bàa gbọ́ sórí ìdàtọ̀ọ̀chì náà ní pé nìkan béèrè owó lọ́wọ́ yín. Èmi ò jẹ́ bá yín béèrè owó kan níbì kan o. Mi ì jẹ́ ní kẹ́ ẹ kówó kan wá síbì kan. Tẹ́ ẹ fẹ́ bá wa dòwò pọ̀, Fortress ní kẹ́ ẹ kàn sí, Fortress Radio and Studio, giving you strength all day, tá a kalẹ̀ sí Mọ̀lété nílùú Ìbàdàn bí. Ìwọ́n kan ṣáà DM wa lórí gbogbo social media platform, wa máa reply sí ẹ. Èmi ò ní bá wọn béèrè owó níbì kankan. Ẹni tó bá dẹ̀ ń béèrè owó, in fact, ẹ lè try láti try video call, kẹ́ ẹ wojú ẹni yẹn, kẹ́ ẹ mọ̀ pé ṣóun ni àbóhun kọ́. Ẹ kú mọ̀ pé bọ́lọ̀ ń ṣe dá mi, mo yàtọ̀ gédégbé. Èmi làṣẹ Olódùmarè. Tó o bá rí mi, tó o bá tó rí mi, ò rí nǹkan kan. It's going, it's going, it's going. Ọjọ́ tí ń lọ lápá bí náà nìyẹn. Etí Ọba lórúkọ tèmi. Etí Ọba lètò ní Fortress. Etí Ọba làyìndé. Àyìndé yìí Ìbàdí nígbà kan tó tún wá di Àyìndé yìí lọ́run lógo. Òṣùpá ro láàrin ìràwọ̀ náà máa ń kì mí, ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùpá, àṣẹ Olódùmarè ni. Ọmọ onílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó ti ń gaza everybody. Àánú ló kó gbé mi débi tó bá jẹ́ tọgbọ́ ọ̀rọ̀ mi ìmọ̀sọ̀. Àánú ló ṣògo lórí ìdájọ́ tèmi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní bàjẹ́, ẹ̀ ní kọ́ kúkú, ẹ̀ ní gbọ́kú tèmi gan. Lágbára ìṣe Elédùmarè, níwòyí ọjọ́ 8, ohùn mi lẹ́ẹ̀ máa gbọ́, èmi náà dẹ̀ máa rí yín bá. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ò ní bàjẹ́, mi kò ní jọra mi lójú. Lórúkọ ọ̀gá iléeṣẹ́ ìyá Adédàpọ̀ Akínọlá, akínyìn pé ẹ kú iṣẹ́ tẹ́ ń gbọ́ wa gan ni. Èmi àti Victor Apanupọ̀ a sọ wípé ó dijọ́ 8, àfi lè fi Ọlọ́run lọ́wọ́. A sọ wípé ó dàbọ̀ náà, àríyìn náà ó ṣe kí ni, is going, is going, ó ṣe kí ni, ó ti lọ.